Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ó dá lórí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ mi wa Mọ́wùnmí làwọn ní Afẹ́ Babalọ́lá, kí lẹ̀ ń ṣe? Ẹ mà ti pé 90 something, ẹ̀ dẹ̀ sọ fún àwọn Tinubu gbogbo wọn pé kán pín Nàìjíríà. Gbogbo yín jókòó síbẹ̀, tẹ́ ẹ bá lọ tán, àwọn ọmọ yín máa forí fa. Ẹ wò ó, mo fẹ́ kí wọ́n lọ gbọ́ bí mummy wa Mọ́wùnmí làwọn ẹ̀ bí wọ́n ṣe dárúkọ gbogbo wọn lẹ́yẹ kọ̀ọ̀kan. Mo ní òótọ́ mà ní àwọn people yìí ti gbàgbé pé àwọn mà ti ń dàgbà, àwọn mà ti dàgbà, káwọn tètè tún ilẹ̀ ṣe káwọn tó lọ. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
I am challenging you. Ẹ wo around yín ní orílẹ̀-èdè, ẹ má tiẹ̀ wo Nàìjíríà, ẹ kàn wò láàárín the six states, the Yorùbá six states, kẹ mú àgbà mẹ́fà tẹlẹ̀ nàka sí pé eléyìí yìí, tá a bá ń jó lọ awọ ẹ̀yìn wa. Ẹ dárúkọ wọn. Ṣé Jimoh Ibrahim tán láwọn ò ní gbà ká kúrò lábẹ́ àwọn amúnisìn, pé wọ́n Nàìjíríà yẹn làwọn sì fẹ́, wọ́n Nàìjíríà tó ń pa wá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, tó ń gba dúkìá, tó ń send ọmọ míì sí Mediterranean tó yẹ pé ikú lórí iye lọ́nà? Ṣé bàbá Afẹ́ Babalọ́lá, satanic agent of Nigeria, SAN, àwọn lè fẹ́ tọrọ mọ́ la fẹ́ dúró, àbí wọ́n fẹ́ dúró fún wa bíi bàbá Afẹ́ Babalọ́lá lọ pé 96 o, ní ò bú wọn o, ṣùgbọ́n ibi tágbà wọn rè tán ò lè jáde kan fọwọ́ sọ̀yà wípé àwọn ò ní gba ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀ràn àwọn ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn. Tán bá ló máa pẹ́, ó lè yá. Àwọn tí ò tó bàbá Afẹ́ Babalọ́lá lórílẹ̀‐èdè ayé, wọ́n ti gbáyà síta at age 40, at 45, at 50, at 60, tán fi ayé wọn tán fi defend àwọn èèyàn wọn. Yes, wọ́n ní à ó fìyà jẹrẹ, kò fìyà jẹrẹ o. Gbogbo ohun tó olúkálukú wa ń ṣe lọ́lọ́run kọ sílẹ̀, a dẹ̀ máa gbèrè iṣẹ́ ọwọ́ wa. So ẹ bá mi sọ fún àwọn tí mò ń dárúkọ yìí pé wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣáwọn délé Ògún London tiẹ̀ làwọn yẹn wà, wọ́n ń gbádùn, but wọ́n fẹ́ kí ọmọ orílẹ̀-èdè Yorùbá lọ. Irọ́ ni gbogbo wọn ń pa. Ṣáwọn táláwọn ń jà fún Yorùbá nation tó ń gbẹ̀yìn bẹbọ jẹ́? Ṣé àwọn millionaires wa 12 ní Nàìjíríà, Adénúgà àti Ọ̀tẹ́dọ́lá, ó dẹ̀ mélòó tán jáde fún wa tán ní yes, àwọn ní enough guts, àwọn ní enough balls, àwọn wà courageous enough láti dìde fún àwọn èèyàn àwọn? Wọ́n fẹ́ di 90, wọ́n fẹ́ gbádùn ilé ayé káwọn ọmọ wọn náà gbádùn. Ẹ̀yin ọmọ mẹ̀kúnnù lè kú, they don't care. Àwọn lọ́wọ́ wọn lọ́lá, wọn ní plane, wọ́n ti believe pé tó bá di kàláǹgídá, àwọn á gbé plane, àwọn á lọ London, àwọn á lọ Australia, àwọn á lọ Canada. Ṣùgbọ́n àtúbọ̀ tí wọ́n ń kọ́, ṣebí Yorùbá yìí náà wọ́n sì pera wọn. Kí wọ́n ṣe fẹ́ kí àtúbọ̀tún àwọn the heritage, posterity wọn, báwo wọ́n ṣe fẹ́ kó rí àtúbọ̀tún wọn? Ǹjẹ́ ń wo ọjọ́ ọ̀la títí wọ́n bá tiẹ̀ ti da ṣán wo ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn 20, 25 years from now? Ìyẹn náà àti bàbá Tinubu o. Bàbá Tinubu oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, apanimáyọ̀dà, ológìní òru. Bàbá tó ń fi ejò jẹ́ àwọn ọmọ ẹ̀, tó wá lóun ń ṣe nǹkan gún mọ́ òun lágbára, àwọn lágbára wà lọ́wọ́ àwọn, àwọn làwọn mọ̀rọ̀, àwọn làwọn mèdè. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, kò ń ṣariwo, mo kàn fẹ́ ta wá lóbolojí ni, torí a lot of us were sleeping.
A lot of us have lost the hope of regaining of who we are before kòrí burúkú yìí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ará mẹ̀mí náà máa 17 year yìí o, so mi ò kì í ṣọmọdé o. I knew when I will walk to school as a 6, 7 year old, tán bí bàbá ní anybody rí kó touch me. Tí máa rìn láti Balógun lẹ́kọ̀ọ́, Central Lagos, tí máa rìn lọ sí Marina lọ sí school, tí máa padà sílé, tí wọn ò bí ẹnì bá gàrí kó mọ̀ lẹ́sìn mi gbèsè àṣẹ tó lóun fẹ́ kidnap àwọn ta ni. Ṣùgbọ́n nísìnyí, tàdá tí ìbọn lọ́ fi ń kidnap anybody, any bàgà. Orílẹ̀-èdè nìyẹn, orílẹ̀-èdè tí gọ́fọ́mẹ̀ntì tó mọ responsibility wọn as a core task. Wọ́n ní Lion of Bourdillon ní bàbá Tinubu. Ẹ wo bẹ́ẹ̀ kò ṣe rí, ó ti di glorified slum, stinking dirty. Fúlàní ń tọ̀ sí anywhere, everywhere, ibikíbi tán bá rí wọ́n ń tọ̀ sí lọ ni. Àwọn máa fùtọ̀ fọ́rí àwọn yẹn, àwọn abámàlúù sùn, àwọn máa mùjẹ̀, àwọn ọmọ olóṣùkà ìdọ̀tí. Ìyẹn lè fẹ́ ká coexist pẹ̀lú, a lè ti ń coexist pẹ̀lú wọn. Kí ló dà fún wa? Òyìnbó ṣe pencil, ó fi eraser sí i. Ìyẹn ni pé tó bá kọ́, tó bá mọ̀ pé ó ṣì kọ́, lò eraser díẹ̀ kò fi parẹ́. Ìpínyà ó wà ní dictionary o. Divorce ló pé o, separation ló pé o, separate ló pé o. Òun ló mú kí Ethiopia àti Eritrea kan separate. Òun ló mú India, Bangladesh and Pakistan kan separate o. Ní England, àwọn amukumẹ́kọ̀ọ́ lórí burúkú tó sọ ìwọ̀n iwájú pọ̀ mọ́ tìpàkọ́, wọ́n mà ti kó nu Eastern European Union. Kò mà sẹ́ni tó mú wọn sí, kò mà sẹ́ni tó force wọn pé wọ́n láti dúró síbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá amukumẹ́kọ̀ọ́ tẹ́ ń gbádùn the food of affliction and the water of sorrow, ẹlẹ́ẹ̀fẹ́ kò lábẹ́ àwọn amúnisìn Fúlàní, ibẹ̀ lẹ fẹ́ dúró sí. Mo gbà aládùúrà ní alẹ́ yìí, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, Fúlàní ló máa pa yín. Kò ń ṣe èpè, it is a done deal, because n tẹ́ fẹ́ nìyẹn. Ẹ fẹ́ kẹ́yìn pẹ̀lú Fúlàní máa wọlé wòde, kẹ́ máa compromise, kẹ́ máa complicit, kẹ́ máa collude, kẹ́ máa gbé wa pa fún Fúlàní, torí pé ẹ̀yin ń gbowó, ẹ̀ ń gbowó ikú wa lọ́wọ́ Fúlàní. Ẹ dẹ̀ fẹ́ kó da fún ìrandíran yín, àtúbọ̀tán yín, àwọn ọmọ yín. Irọ́ lẹ pa, irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Ẹ̀yin ará mi, ẹ máa ní ká fi bàbá Tinubu lẹ̀ fílẹ̀, òun lọ́lọ́run gbé fún. Tọ́lọ́run bá gbèyàn sórí àpèrè tó dáa, tó bá ṣìlò, á gbà lọ́wọ́ ẹ̀. Ẹ lọ bí bàbá King Saul, King Saul ọmọ Kish, ọmọ ọ̀ràn Benjamin, ọmọ Jacob. Ọlọ́run gbádélé lórí, very handsome man, láti ọrùn ẹ̀ títí dé orí ẹ̀, ó ga ju gbogbo everybody lọ ní Israel. Ọlọ́run gbádélé lọ́wọ́, ó wọ orí àpèrè yẹn, ó ń ṣe mọ́kún mọ́kún, kò ọ̀nà Ọlọ́run, kò nífẹ̀ẹ́ àwọn èèyàn. Ó lépa Dáfídì fún ọdún 13. Ọlọ́run ò fún pa o, bọ̀ tó ó fòrò ẹ̀mí ẹ̀. Ẹ̀yin ará mi, ṣẹ́ni tí bàbá Tinubu ń ṣe, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ wà lórí ilẹ̀, ṣé ohun tí bàbá Tinubu ń ṣe ó tẹ́ yín lọ́rùn? Ó sọ ọmọ middle class, ó sọ wọ́n di aláìní, ó sọ wọ́n di tálákà.
Pọ́nbélé ìyẹn bàbá Tinubu. Ṣùgbọ́n tá a bá sọ, ẹ máa lọ́lọ́run ló gbé bẹ́ẹ̀. Yes, Ọlọ́run gbà fún un, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo bàbá Tinubu látòkè délẹ̀, ẹ lọ wo history ẹ̀, ṣóun ló yẹ kí president tọ́ sí? Òpùrọ̀ ayé àti ọ̀run ni bàbá Tinubu. Tọ́mọ elementary school kan lọ mú certificate wá, àwátì. Secondary school ńkọ́? Kò ṣeé gbọ́. University ńkọ́? Ó di yánpọnyánrin. A man without integrity, a man that has lost his dignity, a man that is not reliable, a man without probity or accountability. That is Mr. T-Pain Adekunle ọmọ olódó ọdẹ Bọ́lá Ahmed Tinubu, a disdainful, narcissistic dictator. Ẹ jẹ́ kí n tí wá já yín sí ẹ̀yin ẹ̀rọ mi. Mo fẹ́ kẹ́ mọ̀ yí pé Donald Don Trump, Donald John Trump kò like àwa Nigerians. Inú wa máa ń bí ni o, torí pé kí ni, especially ẹ̀yin ọmọ Yorùbá, kò lè like yín. Ẹ̀yin lẹ́ lèdè lẹ́ làṣà, ẹ̀yin lẹ́ gba gbogbo certificate wọn l'Amẹ́ríkà, wọ́n lẹ́yìn lẹ́ ń ṣe dáadáa jù. Inú máa ń bí Donald Trump ni. Ṣùgbọ́n pé Donald Trump dìde, ó lóun fẹ́ wá bá àwọn tó ń pa Kìrìsìtẹ́nì fa wàhálà, bó tiẹ̀ ṣe jẹ́ pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan làwọn ológun sàn yẹn ń pa. Wọ́n ń pa Kìrìsìtẹ́nì, wọ́n ń pa mùsùlùmí ẹgbẹ́ wọn, as long as tí ò bá ti jẹ́ ọmọ Fúlàní. Wọ́n pa Rauf Adéníyì, ọmọ mùsùlùmí ni, APC ni, politician ni. Wọ́n láwọn máa gba 100 million. Tí ò bá sí pẹ̀lú tó ti ya wèrè, agbésùmọ̀mí ń demand 100 million, àwọn èèyàn ń rí san. Níbo lẹ ti rí 100 million tẹ́ ẹ̀ fi ṣoríire, tẹ́ ẹ̀ dá business sílẹ̀ fáwọn èèyàn, ẹ̀ ń gbé fún agbésùmọ̀mí? Tó bá jẹ́ pé mẹ́ta mẹ́rin àwọn èèyàn tán gbé, wọ́n ti sọ fún agbésùmọ̀mí ni pé, "Listen, I rather allow my family kan use 100 million yẹn kan fi dá industry lẹ̀ fáwọn ará àdúgbò mi, pa mí, àwọn ẹbí mi á sinmi." Tí mẹ́fà méje bá ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n á dúró. Ṣùgbọ́n tí wọ́n ti bẹ̀rẹ̀ owó, àátalé, àátalẹ̀, àáta mọ́tò, àkọlé wọn lọ́wọ́, máa rẹ́rìn pé ojo làwọn people yìí. Wọ́n bẹ̀rù bọ́n, ojo ni wọ́n. Ǹjẹ́ kì í ṣe ojo ni wọ́n ń sìn? A ti ta gbogbo orílẹ̀-èdè wa torí pé a fẹ́ satisfy àwọn local terrorists, local colonialists. Local insurgents, local murderers, and we call them Nigerians. Bàbá Tinubu o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ tún gbé eléyìí. Mo sọ fún yín pé bàbá Tinubu ò kíá. Ẹ̀yin kan sọ pé ó ní tactics. Gbogbo shenanigans tí bàbá Tinubu ṣe, gbogbo àlùmọ̀kọ́rọ́ yí, ọgbọ́n tí bàbá Tinubu ń dá, bọ́n ṣe máa bí ẹ̀kọ́ má kú one, ẹ̀kejì, bọ́n ṣe máa lo second term as president, òun bàbá Tinubu ń lé. It doesn't give a crap about the masses. Ẹ bi mí pé kí ló dé tí mo sọ bẹ́ẹ̀. Àwọn Yorùbá ló máa ń sọ pé tí ò bá nídìí, obìnrin kò kí ń jẹ́ kúmọ́lú. Amẹ́ríkà ni mo wà. Mo mọ̀ pé àwọn ọmọ Biafra, wọ́n ń lobby State Department of America pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ gba Biafra wọn. Yes, ẹ má jẹ́ kí n purọ́ tàn yín jẹ. Èmi náà pe lobbyist kan, mo láwọn ọmọ Yorùbá fẹ́ lọ, ó láwọn máa ní 1.5 million o, at least àáyẹ fún 1.5 million Ọmọ mi dìísù, ọmọ mi làwálì, mi ní $20,000. Mi ò dẹ̀ tí ì rí àwa activists, àwa agitators, àwa independent whatever tàdá 1,000 rí, oní 50, oní 20. Àwọn ọmọ Ìgbò ń dà, wọ́n da, wọ́n dẹ̀ ní lobbyist tó ń jẹ́ agbẹnusọ wọn tó ń lọ sí State Department. So mi ò bá wọn wí. Tí àwa Yorùbá bá ní, ó yẹ ká ní lobbyist láti bí ọdún 3 tí bàbá Tinubu ti wọlé, ká máa pariwo pé Buhari ti pa wá. Ṣẹlẹ̀ lẹ́yìn tó tún wá gbọ́ wá yìí, ojú ẹ̀ dájọ́jú èṣù lọ, apanimáyọ̀dà lòun náà. Ẹ gbà wá lọ́wọ́ ẹ̀, wá pín wa, ẹ gbà wá ó tá à ní owó. I have to be honest with you, ṣàṣà lọmọ Yorùbá tẹ máa ní kó dá $500 tó máa dá, but ẹni kíyàwó ṣẹlẹ̀, ẹni kíkọ́ mọ́ ṣẹlẹ̀, wọ́n á dáṣọ $1,000. Mi ò dé bá wọn wí ní tó bá wọn, oníkálukú ló lè fowó ẹ̀ ṣe. Àwa la fẹ́ lọ. Níbo là ń lọ? Ẹnu wa tàbá ní kẹjẹ ká kẹ join, kẹjẹ kẹnu wa kò, irọ́ ni. Tàbá ní kẹ wá kẹjọ ṣàṣerò, irọ́ ni. Olúkálukú fẹ́ jẹ́ big fish in a small pond. Yorùbá Global 1000, tẹ́ bá yẹ website Yorùbá Global 1000, yg1k.org, ẹ rí i pé a ti ṣe bẹbẹ méje yàyà mẹ́fà. United Nations ti gbúrò wa o, NATO ti gbúrò wa. Ibrahim Gambari, ọmọ àlè, ọmọ Fúlàní, òun náà ó ti gbọ́ lẹ́tà. Mohammed Ali Yusuf, African Union, ó ti gba lẹ́tà. Amina Mohammed, ọmọ àlè, ọmọ Bìrìtìkó tán bí fún Fúlàní, tó lóun assistant secretary general, a ti gba copy. A gbé formidable letter kan jáde látọ̀dọ̀ Yorùbá Global 1000, wọ́n ń pè ní note verbale. Ọ̀nà mẹ́fà la send letter yẹn sí, different department mẹ́fà ní United Nations. Nígbà tán dá wa lóhùn, a tún fìmí ilé àdẹ̀bẹ̀bẹ̀. À ń sọ fún wọn ní pé tán bá fi dá wọn lọ́wọ́ lóhùn, tán rí nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tán mọ̀ pé ó lè di Rwanda, ó lè di Yemen, ó lè di Syria, ó lè di Afghanistan, tán bá fi dá wa lóhùn, àwọn gan wà complicit, àwọn gan collude pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́ Nàìjíríà. Wọ́n fẹ́ jẹ́ lára wa, nítorí náà wọn ò fẹ́ ká lọ. Bá ṣe kọ́ nìyẹn, kò sẹ́ni tó bẹ̀rù wọn, tó bá fẹ́ ṣe nìkan ṣe. A kọ sí Honourable Antonio Guterres, a challenge ẹ̀. Then African Development Diaspora Institute, Professor Arikana àti Professor PLO Lumumba, wọ́n ti gba lẹ́tà. As at this afternoon, wọ́n ti gba lẹ́tà wa concerning ní tó ń lọ lórílẹ̀‐èdè yẹn. Àwa tí wá ń pètò pèrò, àti ń pè àwọn èèyàn lọ́tún lọ́sì pé ẹ darapọ̀, kẹjẹ́ ká ṣe é. Àwa ò ready láti purọ́ fún anybody. Bó bá ṣe rí la ṣe máa sọ. Àwọn ọmọ àlè kan wà láàrin wa, wọn á láwọn lọ́lá, àwọn gba PhD, àwọn gbagbá, but wọn ò fẹ́ lọ o, wọn ò fẹ́ lọ o. Wọn Nàìjíríà náà fẹ́ kú sí. Pẹ̀lú ògo Ọlọ́run, mo ṣe àmì sí orí wọn, Nàìjíríà yẹn ló máa kú sí, àwa máa lọ. Ṣùgbọ́n sì sọ pé àwọn ò fẹ́ lọ, Olúwa máa polúṣọ wọn ni. How he's gonna do it, I don't know. And to be honest with you, I don't give a freaking care how God does it. Tọ́mọ tí láwọn ò ní lọ, kọ́lọ́hún yáwó tún yákàrẹ̀ wọn sí ọ̀dọ̀ Fúlàní. It's not my problem. Gbogbo èyí tá à ń pè tó pèrò pé ẹ tẹ̀lé wa ká lè tètè jáde, Ẹ sọwọ́pọ̀ pẹ̀lú Yorùbá Global 1000. Tẹ́fẹ́ máa ṣe ranù bí ẹran aṣẹ́wó. Ẹsẹ̀ kan nínú Yorùbá Nation, ẹsẹ̀ kejì nínú One Nigeria. Ẹ wá ń torí ara yín, ẹ ń torí ara yín ni. Ẹni tó gbọ́wọ́ léèyàn lórí mi, òun gan lọ́bì kankan. Tẹ́ bá láàní lọ, ẹ̀yin gan ò move an inch until tí Fúlàní tó máa fi decimate yín. Ẹ̀yin alámẹ̀jẹ́ kí wọ́n já yín sí, nítorí mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lénìí. Ọ̀la ni Jímọ̀ olóyin. Àwọn ọmọ Ìgbò wa gba lobbyist nìyẹn pé ẹ gbà wá lọ́wọ́ Nàìjíríà láti 58 years lálá fẹ́ lọ wọ̀n jẹ́ ká lọ. Nọ́mbà ní bàbá Tinubu yín, bàbá olódó ọdẹ, bàbá tẹ́ filẹ̀kẹ̀ sí díẹ̀ tó ti já wẹ́lẹ́wẹ́lẹ́ lòun náà bá gbé. Bàbá Tinubu náà bá gbé, ló bá sign agreement $9.5 million fún lobbyist. So bàbá Tinubu ti sọ four point something million dollars kàn fi báwọn bẹ Trump kó má padà wá sí Nàìjíríà láti wá ṣe ọṣẹ́ fáwọn tó ń pa àwọn èèyàn ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe gbọ́n tí mo sọ? Bàbá yín, bàbá Tinubu, ọmọ olódó ọdẹ, bàbá yín Adékúnlé Bọ́lá Ahmed, bàbá T-Pain, ó ń wá lobbyist fún oṣù 6, $4.5 million. Wọ́n ti sọ yẹn o, fóṣù 6 kàn convince Donald Trump kó má send àwọn drones àti ògùn olóró oríṣiríṣi sọ́dọ̀ àwọn tó ń pa wá. Bí ẹni pé ẹ bá mi bẹ Trump kó má wà mọ́, táwọn Fúlàní bá fẹ́ pa àwọn èèyàn òun kó pa wọ́n, ṣùgbọ́n eléyìí èmi, I can't stand this one. N tí bàbá Tinubu tó ń sọ inadvertently nìyẹn. Ẹ wá ní bàbá Tinubu ní answer. Ó ní answer. The answer náà ni pé kí Fúlàní máa pa yín lọ bó bá ṣe lè pa yín dé, ibi tó bá pa yín dé, tọdún 8 òun bá má débẹ̀, òun á get out. Tí ò bá dẹ̀ get out, á tún gbé kan ní òru díẹ̀, á gbé wọlé. Tí ò bá dẹ̀ get out, ó máa fi Ṣèyí ṣe governor, á jókòó ti Lagos State, á máa milk owó Lagos State. Ṣé n tẹ fẹ́ nìyẹn? Tó bá jẹ́ n tẹ gbèrò nìyẹn, Ọlọ́run lè fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jẹ́ ká panupọ̀, ká léléwúrẹ́ lọ, ká fa bọ̀sẹ́dìyẹ tí gbogbo wa ganu kalẹ̀, táwọn wo bàbá T-Pain, Maradona kejì, tó ń dá àṣà oríṣiríṣi. Bàbá T-Pain yìí, ó rán Nuhu Ribadu sí àwọn Boko Haram o. Ẹ má lẹ́ẹ̀gbọ́ ni mo sọ fún yín for free. Bàbá Tinubu lọ́wọ́ sí Nuhu Ribadu tó pè ní National Security Adviser. Àmì tí bí tó bá pa lágbájá, bàbá Tinubu ò lè lóhùn òmò ń pẹ́ o. Ṣẹnu jẹ́jẹ́ mutí ni bàbá Tinubu tó máa fi mú 20 people mọ́lẹ̀, bó ṣe máa ranjú bí ojú àgámà lizard sí yín lọ́rùn yẹn tó máa máa wò. Apanimáyọ̀dà ní bàbá Tinubu. Bàbá Tinubu ò ní bẹ̀rù Ọlọ́run, because Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún bàbá Tinubu. Ó máa sọ fún bí tí agbára wọn tó jù bẹ́ẹ̀ lọ. So bàbá Tinubu kò fẹ́ kí Donald Trump wá kó wá help ẹ̀yin ọmọ kóòtù òjíire. Kò mind pé kí Fúlàní ṣe máa pa yín lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé òun fẹ́ ṣe ọdún 8 lórí àpèrè presidency, ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù lè kú. Àmọ̀rí ò bá kú, ẹni àmọ̀rígò ò bá kú, Bàbá Tinubu does not give a crap. That's why he's willing. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sanwó Tán ní owó Abacha tó jí, $9 million or so, bàbá Tinubu tún dá padà sọ́dọ̀ Donald Trump kan lọ báwọn fi bẹ̀ kó má wàá máa ju àdó olóró sí Sokoto, Gombe, Zamfara, kan pa díẹ̀ náà àwọn èèyàn wọn. Ẹ wá ní bàbá yín ni bàbá kí bàbá lẹ ní. Ẹ̀yin tẹ́ ń pariwo pé òun ló máa ṣe é, wọ́n máa pa díẹ̀ nù yín fún o. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹ̀yin tẹ́ ní nǹkan tí bàbá Tinubu ṣe, ó mọ́gbọ́n dání, ó mọ̀ye lọ́wọ́, ó ṣù ẹni tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, díẹ̀ nù yín máa kú fún o. Kì í ṣèpè. Go and write it down. With the trajectory at which this country, that country is going down, some of you will die for President T-Pain. Mistakenly, advertently, inadvertently, subsequently, probably, some of you are going to die because of Tinubu and all the shenanigans, all his antics, all his political maneuvering and manipulations. Some of you, especially those of you, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbèsè lẹ́yìn nítorí tẹ́ fẹ́ jẹ ipò, tẹ́ fẹ́ dé adé tó fẹ́ dé yín lé yín lórí, owó tó fẹ́ fún yín, àyè tó fẹ́ fi gbà yín. Right now, ó fi àyè gba Wike. Ṣàrí bí Wike ṣe ń ṣe bí wèrè wèrè tó ti nà ní kùn tóbi. Ṣẹlá àkàrà tí Akpabio ń dá kì í ṣàwọn bàbá Tinubu ni. Nuhu Ribadu tó yẹ kí bàbá Tinubu ti pariwo ẹ̀ síta, ó sì wà lábẹ́ ẹ̀. Matawalle, bí ẹ commissioner ni, bí ẹ governor of security ni, ó sì wà ń bẹ̀. And United States of America knows that Matawalle is a Boko Haram patron, enabler, informant, and all the rest of the nonsense. Kashim Shettima ńkọ́? The United States knows that our number two man, the Vice President Kashim Shettima, is a Boko Haram patron. Even before he became vice president, a very violent kidnapper killer was arrested in inú ilé Shettima náà ti mú apànìyàn tó ń da ìlú rú. Inú ilé ẹ̀ ní Borno. Wọn ò ti torí ẹ̀ mú Shettima o. Shettima náà ló di number two man ní Nàìjíríà yẹn. Ẹ wálé ẹ nílùú. Ṣé bó ṣe yẹ kó lílé èdè torí wọn pé tán láwọn ọlọ́gbọ́n olóye onílàákàyè tó kàn kí ṣakúmukú mẹ́kọ̀ọ́, tí kì í ṣe ń tọ́ ti fi okùn tòbí náà tán ti nà lóńdè, tí kì í ṣe àwọn tó ti ṣépè fún látòdì ọ̀run. Wọ́n ní ẹ má bu wọn, àní ẹ bá bu wọn, irọ́ lẹ pa. Ọlọ́run gan kó ń ṣépè fún àwọn ẹni bí. Ọlọ́run ní ojoojúmọ́ lòun ń bínú sí àwọn ẹni bí, àwọn ìka ènìyàn. Ọlọ́run ní kò lè dára fún àwọn ẹni bí. Ẹ wá ń pretend pé ẹni alábòsí ni yín. Ẹjọ́ tó bá pa yín lọ́mọkọ àbí méjì, mo fẹ́ wo ohun tẹ́ fẹ́ sọ. Ẹ dáríjì wọn, kẹfọ́ wọn pa wọn lórí. With all due respect, with all due respect, ṣe rò pé Chimamanda tó ń pa lọ́mọ 21 months, ìbejì méjì tó sọ́dẹ̀ lẹ́yọ kan, ẹ̀mí à máa ṣàdúrà fún hospital tó pa lọ́mọ? Ẹ̀mí à máa sọ fún doctor yẹn pé, "Àní mo forgive ẹ, you are still a good doctor, even though mo ti san two point something million, mo ti san 1.5 million, you are a good doctor, thank you for killing my child, tó ò ní tẹ́ ẹ̀ jẹ́ kí ọmọ mi dàgbà"? Ṣé ó máa ṣàdúrà fún wọn? Nítorí pé gbogbo yín ń pariwo ẹ à nídìí láti bú wọn. Mi ò bú wọn, máa fún wọn ní èpè tó dáa, àdúrà tó gbóná tó rilẹ̀. Máa pé àjùlé ọ̀run kó sọ iná kalẹ̀ lé wọn lórí. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Pẹ́ẹ́dì ẹ̀dá ẹ lóògùn Wàá bá kúṣìn ẹ̀yìn ẹ̀yìn lọ́lẹ̀ pa, ẹ máa fọ́ lẹ́yìn ni. Mi ò lágbára o, but máa pe Ọlọ́run lé wọn lórí. Gbogbo àwọn tọ́ni ká má lọ, tọ́ ní ìmí inú wa Amẹ́ríkà ní kókú sí, Australia ní ká jìn sí. Mo sọ fún yín pé bógo ṣe ń jẹ́ ti Ọlọ́run tó ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, Boko Haram lẹ́yìn náà máa bá lọ o. Tẹ bá ní káwa kan dúró sí Amẹ́ríkà ká má lè wálé mọ́, torí pé kí ni? Kò síná, kò sómi, kò sóògùn, kò sómi. Ẹ̀yin fẹ́ gbádùn Nàìjíríà, ẹ fẹ́ máa jí wa lówó, kẹ́ máa ṣe yọ̀tọ̀ mì, kẹ́ máa ṣe yùngbàyùngbà. Òṣè ló máa pẹ́ kẹ́yìn yín o, kì í ṣèpè. Ìbànújẹ́ máa wọlé tọ̀ yín wá, àìsàn máa gbé yín dè. Ọlọ́run sọ pé your habitation, the habitation of the unrighteous, of the ungodly, of the wicked, it shall become desolate. Èmi kọ́ ni mo sọ, ó wà nínú Bíbélì. Tí n bá bẹ̀rẹ̀ sí ní ṣí Bíbélì fún yín lọ́tún lọ́sì, ẹ máa rí nǹkan tí Ọlọ́run sọ. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ń mú jẹ, ó wà lórí Isaiah 49 verses 24 to 26. Ọlọ́run ní òun á jẹ́ kẹ́ máa jẹun ara yín, ẹ máa mú ẹ̀jẹ̀ ara yín bẹ́ẹ̀ ni pé ẹ mu wáìnì. Òun á wá gba àwọn ọmọ tiwa là, òun á fi hàn yín pé òun ni Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run Ísírẹ́lì, òun ni Ọlọ́run àwọn ọmọ Yorùbá o, Yorùbá ògidì. Mo sọ fún yín pé ó wà lórí Lúùkù 22 ẹsẹ̀ 36. Ọlọ́run ní kí n sọ fún yín o, ó wà nínú Exodus náà, Exodus 22, bí ẹ kí n tiẹ̀ tún tún wò, torí tí mi èèyàn ọmọ Nàìjíríà orí yín pé tẹ bá lọ yẹ̀wò tí ò ń ṣe bẹ́ẹ̀ ló pùrọ̀ lóbìnrin yẹn, ẹ jẹ́ kí n tún confirm. Exodus ìwé kejì, Exodus 22. Exodus orí 22, Exodus orí 22 ẹsẹ̀ 22 títí dé 24. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ń pa àwọn aláìní lẹ́kún, àwọn ọmọ aláìní bàbá, àwọn opó, àwọn tọ́wọ́ wọn ò tẹ́tí, àwọn tó ń rí jẹ tó ń rí mu, tẹ́ wá ń pa wọ́n lẹ́kún, bẹ́ ṣe ń pa wọ́n lẹ́kún lẹ́ ń dà wọ́n sóòrùn alẹ́. Ọlọ́run ní tí wọ́n bá ké sóhun, tán ké tán kérora, ó lóun á máa gbọ́. Ó ní tóun bá dẹ̀ gbọ́, ìbínú gbígbóná òun, Ọlọ́run ló sọ, èmi kọ́ ni mo sọ. Ó wà lórí Exodus chapter 22 verses 22 to 24. Ọlọ́run lóun á gbọ́ igbe wọn. Ó ní tóun bá gbọ́ igbe wọn, òun á dá wọn lóhùn o. Ó ní tóun bá dá wọn lóhùn, ó ní ìbínú gbígbóná òun á dìde sí yín, ẹ̀yin apànìyàn. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Tinubu, ta wíwíwí tẹ́lẹ̀ ẹ̀gbọ́, á fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ẹ̀nígbà, ẹ sorí kunkun bíi máṣíìnì Ìbò. Ẹni tó bá wùn ilẹ̀ máa ṣe, ẹ̀yin lẹ wà lórí àpèrè, ẹ̀yin lẹ Ọlọ́run gbádé fún, ló gbogbo fún, ló gbọ́lá fún. Ọlọ́run ló máa pa yín ni. Èmi kọ́ ni mo sọ, ẹ lọ kàánú Exodus fún ara yín. Ọlọ́run ló máa pa yín, àwọn ìyàwó yín á ṣọ̀fọ̀ yín. Èmi ò ní kẹ́kọ̀ọ́ o, bó bá ṣe wọn Ọlọ́run, bó bá ṣe wọn Ọlọ́run, Kó ṣe yín, kò sí ìtókùn mi. Òun ni Ọlọ́run, òun lálágbádá aná, alápá kábíkábí, àrí ìró àlà. Òun lọ́lọ́run tó ń dájọ́ àfẹ̀yìnpẹ̀rùn, ó máa dájọ́ láàrin àwa tí yín. Ọlọ́run àríjàmásà, arógun máṣọ̀lẹ̀, àríbítí àràbàtà, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ inú ọ̀fìn, ìyẹn lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ jẹ́ don't be naughty. Àfi tọ́lọ́run tó bá dìde kó lórí orí ìtẹ́, ó dẹ̀ ṣì wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Jésù Kristi jókòó ti lẹ́gbẹ̀ẹ́, ó intercede fáwọn ọmọ ẹ̀ tẹ́fẹ́ polúṣọ ayé wa. Irọ́ lẹ pa, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ máa jẹ́ ẹ jẹ́ bàbá ńláyà títí láti ìran kínní dé kẹta àti kẹrin. Tí Jésù ò bá tètè dé, ìran kẹwàá yẹn jẹ́ bàbá ńláyà, wọn ò ní gbúròó yín mọ́. Ní Ísírẹ́lì kò sẹ́ni tó gbúròó Sọ́ọ̀lù àtàwọn ọmọ ẹ̀ mọ́. Ọlọ́run waste wọn dànù ni. Saul, King Saul, ọba ni, ọba King Saul, wọn ò gbúròó ẹ̀ mọ́. But à ń gbúròó Judah, à ń gbúròó Levi, à ń gbúròó Joseph, Manasseh, Ephraim, a sì ń gbúròó wọn. Kò sẹ́ni tó gbúròó King Saul mọ́. Olúwa ti obliterate, ó ti vamoose. A lot of you tẹnika tẹ́ ń ṣèkà àwọn ọmọ Yorùbá, à ní gbúròó ìrandíran ní mọ́tò bá yá. Ọlọ́run á wé sí i ni. Ṣẹ́yìn gbúròó Àbáṣà? Ẹ ti gbọ́ pé àwọn ọmọ ẹ̀ wọ́n wà lórí ìtẹ́. Ṣàgàrí ńkọ́? Babangida gan àní gbúròó ẹ̀ tó bá yá. Ọlọ́run mú ọmọ ẹyẹ bọ̀ lápò. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Bàbá T-Pain, ẹ ti ṣe lọ, ẹ ti ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Bàbá T-Pain, Ọlọ́run tó dá ojú ẹ̀rọ pé ojú kò ríran, ẹni tó dá ọpọlọ tẹ́yìn fi ń rò pé wà strategic, ẹ wà wise, ẹ wà smart by half, kò rí yín, ó máa fi wọ̀nyí òun jù yín lọ, òun lòún dá yín. Is the potter is gonna mold you as a clay to whatever he desires. Bàbá Tinubu, gbogbo ìyà tẹ́ fi ń jẹ ọmọ mẹ̀kúnnù tẹ́rò pọ́lọ́mù rí yín, ó máa sẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀, ó máa gbàpò tí ó máa jókòó lé àwọn ọmọ yín ní orí, tẹ́ẹ̀dẹ̀ ní lè ṣe anything about it. Nígbà tí ẹ̀san Ọlọ́run bá máa sọ̀kalẹ̀, á jókòó sí àwọn ọmọ yín lórí, á jókòó sí àwọn grandchildren yín lórí, torí pé ẹ̀yin kan ti polúṣo ayé àwọn èèyàn. Ọwọ́ yín ṣàn fún ẹ̀jẹ̀ bàbá Tinubu, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín. Bọ̀tọ̀ Ọlọ́run ló ń dájọ́ àfẹ́yín pẹ̀rùn, Ọlọ́run ló máa dájọ́ yín. Ẹ̀yin ará mi, ẹ bá mi ké sí àwọn Jimoh Ibrahim, àwọn Délé Fáyọ̀ṣe, àwọn Fáyẹmí tán pera wọn lọ́mọ Yorùbá. Ẹ pé Fẹ́mi Fálànà náà o. Lóòótọ́ lòun jà fọmọ Yorùbá, mi tí gbọ́ kó sọ pé a fẹ́ lọ o, Good Nigeria ló ń wá. Ẹ pé Délé Fárótìmí, nice lawyer, a man with a soul, kó má pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn afẹ́nifẹ́ bí o, afẹ́nifẹ́ kú, afẹ́nifẹ́ òṣì. They have nothing, nothing. Látàyè bàbá Ayọ̀ Adébánjọ, for more than 50 years, wọn ò rí nǹkan kan ṣe. Wọ́n ń purọ́. Bàbá Adébánjọ ò tiẹ̀ like bàbá Awólọ́wọ̀. Let me tell you for a fact, for free, kò like bàbá Awólọ́wọ̀. Tọrọ láwọn náà wọ́n farajọ Ìgbò, Ìgbò wà nú ẹ̀jẹ̀ wọn.
Wọn lè stand bàbá Awólọ́wọ̀, but kì í ṣe bó bá ń bínú kàṣà ìbínú. Bàbá Awólọ́wọ̀ ní a sterling record, formidable imprint on the sand of Yorùbá history. Kí ni bàbá dé Adébánjọ fẹ́ fi sílẹ̀? Wọ́n jẹ́ chairman for 50 years. Àwòdì wọn ò lè gbẹ́dìyẹ, àwòdì wọn ò gbẹ́dìyẹ. Buhari wà ń bẹ̀ fọdún mélòó? Babangida wà ń bẹ̀ fọdún mélòó? Kí lọ́n ṣe? Wọ́n gbà bọ̀dẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, wọ́n gbà bọ̀dẹ̀. Àwọn tó dẹ̀ gbà bọ̀dẹ̀ tó ń pera wọn ní NADECO, àṣírí yìí máa tó tú. Gbogbo ẹ̀yin tẹ́ gbowó tó fi plane gbé yín lọ, àṣírí yín máa tú. Afẹ́fẹ́ máa fẹ́, a máa rí fùrọ̀ adìyẹ yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wà ní NADECO tẹ́ gbowó ikú, ẹ gbowó ikú Abíọ́lá, bó tiẹ̀ ṣe lè jẹ́ pé oníkòmọkòtọ̀ òun náà lọ́wọ́ sí bàbá Awólọ́wọ̀ tí ò lè jẹ́, tí ò jẹ́ kó débẹ̀, ṣùgbọ́n òun náà ò débẹ̀. Àbẹ́rẹ́ rí báyìí, tẹ́ bá ti ro burúkú sẹ́ni ẹlẹ́ni, ìyókù máa jẹ́ tiyín ni. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, tẹ́ dákẹ́ tẹ́ ń wò wá pé kó máa pa wá lọ, ó máa tó súnkàn yín, ọpọ́n máa tó súnkàn yín. Tí ò bá dẹ̀ súnkàn yín, Ọlọ́run mọ bó ṣe máa yànnàná yín. Ọlọ́run ó mọ bó ṣe máa yànnàná yín. Àwa ò lágbára, we don't. I for one, I do not have any power, but mo mọ̀ pé mo ní Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run ń bẹ, ẹ̀mí rẹ̀ sì ń bẹ. So kò sí ẹlẹ́ṣẹ̀ yín kankan láláì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ don't be naughty nínú ìyà. Ẹ̀yin tẹ́jọ́ mọ mùsùlùmí tẹ́ ń gbé sẹ́yìn àwọn máa fi tọ̀fọ́ rí, àwọn náà máa pa yín o. Ẹ lọ kọ́lẹ̀. Táwọn bá pa yín, wọ́n á pọ̀ ọmọ yín, wọ́n á pẹ́ bí yín, wọ́n á pààrọ̀ yín, ojú yẹn wá là. Ẹ rí kodoro gbangba wálíyà, lójú yín máa là. Fúlàní máa pa kan náà àwọn family yín. Kì í ṣèpè, wọ́n á ti pa tán kán tó realize pé wọ́n ò tiẹ̀ ń realize anything. Wọ́n pa, wọ́n á tún fọwọ́ sọ̀yà pé táwọn bá jẹ́ Boko Haram nǹkan. Bala Muhammed sọ fún yín pé tóun bá jẹ́ Boko Haram, what the heck are you going to do? Ṣe mú ẹ lè mú ojo nìyín, ojo nìyẹn. Gúnmi rìn bí ìgbóná, bí ejò tán gé nírù, wọn bí bàbá ńlá kankan nínú yín rè kó lọ mú. Wàtàmálẹ̀ ń yọ, ó yan fandafanda. Mẹ́ńkó ti fi wá gbẹ̀gùn sí. Kí lẹ ṣe fún? Nothing. Rien, nada, fáàbàdà ẹ ṣe fún. Isa Pantami ńkọ́? Ṣe ti gbé ẹ tó bẹ́ẹ̀? Wọn bí aláya yín rè, bàbá Tinubu. El-Rufai ńkọ́? Bàbá Tinubu, El-Rufai gbáyẹ̀ jáde, ó lóun àti yín, àwọn mọ̀ pé àwọn fẹ́ Islamize Nàìjíríà ni. Ṣe mú fún defamation of character, for libel or for whatever? Ṣe tó bẹ́ẹ̀? Wọn ò bí yín rè. Mo ní wọn ò bí yín da, wọn ò bí aláya yín da débẹ̀. Kẹ lọ mú El-Rufai, kẹ lọ mú Galadima, àbí kẹ gbé Ganduje, Yahaya Bello ńkọ́? Wọn ò bí pọ̀nrín yín rè sẹ́. Wọ́n dẹ̀ yan fáńdáfáńdá lórí ilẹ̀ Nàìjíríà, bọ̀tẹ̀ yìí ń sá kàbàkàbà, ẹ̀ ń sá kébékébé. Tẹ́ bá kó ní France, ẹ lọ London. Tẹ́ bá kó ní London, ẹ lọ sí Brazil. Tẹ́ bá kó ní Brazil, ẹ lọ sí St. Lucia. Good riddance to your bad rubbish. Ẹ lè nísìmí o, bàbá Tinubu. Ewé ojú omi kò kí ń nísìmí. Ẹ lè gbà sinmi lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin lẹ gbé Boko Haram wá kó wá tọ́ṣọ ìjọba Ebele Jonathan Goodluck or Goodluck Jonathan. Ẹ ti ráyè yín lóde. Ẹ ti nàka burúkú kan sí Jonathan.
Àwọn Kìrìsìtẹ́nì mẹ́sàn-án yòókù ti padà sílé yín. Ṣẹ́rí ẹyọ kan lẹ́nà sí Jonathan, mẹ́sàn-án tó kù ó ti padà sílé yín. Ẹ lè nísìnyí, bàbá Tinubu. Ẹ lè nísìnyí o. Ayédàtiwa, governor oníkòmọkòtọ́ Ayédàtiwa, by now ó yẹ káwọn ọmọ Ondo kọ́ máa wo bọ́n ṣe fẹ́ ṣayé ẹ̀ ní. 17 trillion bitumen tó wà lórí ilẹ̀ Ondo, wọ́n lọ fẹ́ sign àbó ti sign memorandum, one crazy memorandum of understanding pẹ̀lú Ibrahim Waziri for 2.8 billion, ohun tó wọ̀ ti 17 trillion. So Waziri kó 2.86 billion fún ẹ, àwa máa lọ gbádùn how much? 17 or 16 trillion. Ṣẹ̀rípà mukú mẹ́kọ̀ọ́ ni ẹ. Tó o bá tiẹ̀ lọ sí kọ́lẹ́jì, o ò tún lè ṣe arithmetic, o ò lè ṣe minus, subtraction àti addition. Aṣiwèrè ni ẹ. Ayédàtiwa, governor of Ondo, o fẹ́ gbé bitumen $17 trillion, o fẹ́ gbé ilẹ̀ fún Ibrahim Waziri àti Bala Mohammed, and probably Baba Tinubu náà wà ń bẹ̀, for 2.8 billion. So ṣé òun help àwọn ọmọ ìyá ẹ nìyẹn nínú ẹ̀jẹ̀, àbí o fẹ́ polúṣọ ayé wọn? O wá fẹ́ kó da fún ẹ, kó da fún àtúbọ̀tún ẹ. Tí mi ìbá tiẹ̀ fi ẹnu àṣẹ bá ẹ sọ̀rọ̀, àwọn alálẹ̀ á máa ṣépè fún yín. Abẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan tó ń pè ní earth, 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 ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ lọ sínú Jeremiah chapter 22 verse 29. Nígbà tí Ọlọ́run pè ilẹ̀, Ọlọ́run pè ilẹ̀ lórí Détánì, Abiramu, lórí Kọ́ra àti àwọn ọmọ ìran Rúbẹ̀n, ilẹ̀ dáhùn. Ayédàtiwa, bàbá Tinubu, Jimoh Ibrahim Àkàndé ní Balógun ní gbogbo ẹ̀yin tẹ́ gbé ẹsẹ̀ lé wa ní ọrùn àsọmọ Odùduwà, mo pé ilẹ̀ ní alẹ́ ìsinyìí. Mo ní ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀, ìwọ ilẹ̀, according to Jeremiah chapter 22 verse 29, mo ní gbọ́ ọ̀rọ̀ Olúwa, mo ní gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ilẹ̀. Mo ní gbogbo ẹ̀dákẹ́dá, ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí nínú obìnrin tó jáde nínú obìnrin tó ní àwọn ọmọ Oòduà lára tó láàní kúrò lórí ilẹ̀ amúnisìn yẹn, mo ní ìwọ ilẹ̀ o, lanu kó máa gbé wọn mì ní kọ̀ọ̀kan níbikíbi tó bá wà, lanu kó gbé wọn mì, kó máa bínú sí wọn, kó máa jó wọn lẹ́sẹ̀, kó máa gbóná mọ́ wọn. Ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó wà nínú Bíbélì mímọ́ lórí Jeremiah orí 22 ẹsẹ̀ 29. Dìde ìwọ ilẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Bó ṣe máa rí fún yín nìyẹn o, kò tún yí padà o. Ọmọ aláṣẹ ni mi, Ọlọ́run ní kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀ jáde káṣẹ́gun. Àṣẹ ti gùn láṣẹ lẹ́yìn. Gbogbo yín nílẹ̀ máa bá jà, gbogbo yín tẹ́lá àní lọ. Mi ò ní láti ṣépè fún yín. Bàbá wa Ògúnlẹ̀sì, Dr. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ah, ó ga o. Ẹ̀yin lọ́lá, ẹ lówó, ẹ lọ́rọ̀, wọ́n mọ̀ yín gbogbo àgbáyé. Ìlú yìí wá rí bó ṣe rí yẹn. Ẹ tí ẹ lè sọ pé kẹwàá help in one way or the other, ṣùgbọ́n ẹ lè kówó yín lọ sí ọ̀dọ̀ X, about 1.1 something billion dollars lẹ invest sórí ọmọ òyìnbó, but ẹ lè invest ẹ̀ Kẹtì ẹ̀ lọ ẹ̀fù amukumẹ́kọ̀ àbúrò yín Dàpọ̀ Abíọ́dún kó tó polúṣọ gbogbo àwọn ayé àwọn tó wà lóògùn. Ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá ní, ẹ̀dẹ̀ níran Oòduà ní, ẹ̀dẹ̀ lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ baba ńlá baba yín Dr. Ogunlesi. Ẹ mà kì í ṣe Dr. Ave, ẹ kì í ṣe Dr. Goodman, Dr. Trump, you are Dr. Ogunlesi Adébáyọ̀ Ogunlesi. Ẹ rí nǹkan kan ṣe sí orílẹ̀ bàbá ńlá bàbá yín, ẹ ní impact kankan lórí àwọn èèyàn yín, but ẹ lè dá 1.1 billion, 1.1 billion sọ́dọ̀ òyìnbó ìtì agbọ́pọ̀ ẹ ní airport. Ṣé airport ilẹ̀ bàbá ńlá bàbá yín nìyẹn? Ẹ̀yin ò gbọ́dọ̀ wá kẹ́ wá bá wọn tún ṣe kẹ́tẹ̀ lẹ́yìn lẹ́ máa darí ẹ̀ ká wò bóyá a ní meaning. Ẹ ṣáà fẹ́ jókòó sí London, America, kẹ́ máa ṣe yùngbàyùngbà. Shame. Ṣe rí Bill Gates kó kówó ẹ̀ síwájú wa, tó bá kówó ẹ fẹ́ fi wá pa wá ni, tó bá fún wa lówó fẹ́ gbẹ̀jọ́ wa ni, tó bá fún wa lówó fẹ́ gba kíndìnrín wa ni. Bill Gates nìyẹn. Ṣe rí wọn kó wá dáwọ́ síbí? Ṣé Elon Musk wá sí Nàìjíríà, ó mọ ibi tó máa kówó ẹ̀ lọ. Ọmọ South Africa ni, ó mọ ibi tó máa kówó ẹ̀ lọ. Ṣùgbọ́n yìí kówó tiyín, omi Yorùbá lẹ mú dàgbà, ó pátákùnrin ẹ̀. Ẹ wá sílùú òyìnbó at the age of 19, ẹ ti pé 71 or 72. Ẹ fẹ́ fi gbogbo ìgbésí ayé yín tún ayé àwọn tó ń kó wa lẹ́rú, tó ń fìyà jẹ wá. Ẹ ní nǹkan kan tẹ máa ṣe sí orílẹ̀-èdè bàbá ńlá bàbá yín, and you are supposed to be a billionaire. Billionaire. Ẹ dẹ̀ ní track record tí gbogbo ayé mọ̀, ṣùgbọ́n ẹ fẹ́ ní impact lórílẹ̀-èdè bàbá ńlá bàbá yín. Mi ò mọ̀ yín o, mo shame. Kí làbọ̀ pé ẹ lówó, ẹ lọ́lá, ẹ fi ràn àwọn èèyàn yín. Ta ló recognize yín? Ẹ̀yin nìkan ni billionaire in the world ni. Ṣe rí Japanese tó wá sí Nàìjíríà, tó wá fowó ẹ̀ tún Nàìjíríà ṣe? Tí Chinese bá wá, wọn wá gold wa ni. Tí Lebanese bá wá, wọn wá wá, wọn wá gbalẹ̀ wa ni. Wọn wá túbẹ̀ ṣe. Ẹ̀yin náà ẹ fẹ́ drain wa, ṣùgbọ́n ẹ fẹ́ invest. Shame on you, sir. Brother mi lè máa jẹ́, nítorí mi náà máa 70. You are like a brother, because brother tèmi gan máa pé 72. Yeah, máa pé 72 years. So brother mi lè jẹ́, but shame on you.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.